And that was it. Orí ọ̀rọ̀ àlùjọ, mi ì pe àlùjọ rí, mi ì mọ nọ́mbà ẹ̀, mi ì mọ̀ rí, mi ì bá sọ̀rọ̀ rí. Dẹ̀dẹ̀ jísì ló pè mí láàárọ̀ ọjọ́ yẹn pé òun gbọ́ páwọn èèyàn ló call attention pálùjọ bú òun, pé even gan àbọ̀ bá ní à lady dẹ̀ wà màjọ pé kálẹ́ lòmíì ni a ti máa rò bóyá òun lòun rán àlùjọ pé kó lọ bú.
Lizzy, Point of correction. Yé máa pe Lateef ní bàbá ọba, ọkọ yòówù, ọkọ ìyá múdá, ọkọ wa, bàbá ọba wò ṣáà sọ pé pọ́ba nìkan ni Lateef bí ni. Give or take, Lateef ní 13 and a half children. Bàbá ọba, ẹ má tanra yín ṣá. Very local way of showing love. Bàbá ọba, ò mọ honey, ò mọ sugar, ò mọ sweet potato, ò mọ periwinkles. Bàbá ọba, you are so local. Daft idiot. Oní pink lips, pink lips kì í sọnù.
Àmọ́ ní mi ò lè ever rò rárá pé èmi ò ń rorú nǹkan báyìí. Báwo ṣe máa rò? Kí ló máa ní kó lọ bú mi fún? Kí ni mo ṣe fún ẹ? Ó dẹ̀ ní bẹ́ẹ̀ ṣe wà yìí o, bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ máa ń láti dúró, ẹ máa kí n pàlùjọ. Mo ní máa ń pàlùjọ, fílẹ̀, jẹ́ kó máa ṣeré ọwọ́ ẹ̀. Mo ní bọ̀ nǹkan tí mo kọ̀ mọ́ ní tó bá ṣe ṣó.
Ẹ lè imagine heartbeat, heartbeat. Olórí burúkú a ṣe heart yẹn bẹ́ẹ̀ tó fẹ́ pọ̀ ògùn sílẹ̀. Heartbeat. Oh, ah, mo mà kábàámọ̀ ọjọ́ tí mo gbèjà ẹ o. Mo máa regret ìjọ tí mo gbèjà ẹ o. Ah, tí bá mọ̀ pé báyìí ló ṣe lókà tó ní mí ní súnmọ́ ẹ rárá. Olórí burúkú. Ẹ jẹ́ kí wèrè gbajúmọ̀ jáde lọ́la sí kọ́kọ́ bẹ̀rẹ̀. Ó máa bọ́tà fún ni ọmọ àlè yìí, olóṣì aláyé bàjẹ́ tó jẹ́ pé ẹni tó bá ti ń gbèjà yẹn lọ́rẹ́ ẹ̀. Àṣẹ gbogbo àwọn tó máa ń pariwo lórí platform ẹ, àwọn dàlẹ́ nìsín, wọ́n ti dọ̀tá ẹ̀ náà. Àbí tó bá ń ṣọ̀tá ẹ̀, wèrè gbajúmọ̀ ni máa bú àwọn people yẹn sìn, kó máa wò, kó máa bú wọn. Ìwọ ló rán síta fún wọn náà. Olórí burúkú ọmọ, ò ní kúre jẹ́ǹdẹ́kọ̀. Má jẹ́ káwọn mọ̀pọ̀ yẹn ṣó ẹsẹ̀. Ẹjọ́, ẹ bá mi sọ fáwọn mọ̀pọ̀ Lizzy, anything tó bá fún wọn, máa fún wọn ní 1 1 million, 2 million. Èèyàn méjì ló ń sọ, bá fún wọn 2 million cash, kọ́ bá mi gbébọn yẹn, kọ́ bá mi pa òun àti Lateef, because they are pest on our social media. Abẹ́gbọ̀, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ ń bọ̀. Ó dàbí Yínká ti sọ tiẹ̀
lórí show tó ṣe, ó yẹ kó mọ̀ pé kò go down well pẹ̀lú àwọn èèyàn. Nígbà tó dẹ̀ pàlùjọ, oníkàlùjọ lọ delete show. Mo ní má delete ẹ̀, fílẹ̀. Ìtẹ̀mí fẹ́ sọ, mo ti sọ, but mo kọ̀, mo dẹ̀ tún wá advice àlùjọ pé iṣẹ́ yìí, you have to be professional. Má jẹ́ káwọn èèyàn feel wípé ẹ ẹ o mọ̀ nǹkan tó ń ṣe, pé tó bá ti ń ṣe nǹkan, ó láti ní base, ó dẹ̀ láti ní reason for doing whatever you're doing. Ẹ jọ̀ọ́, ẹ má ṣe pé fẹ́ anybody ń bí, ẹ má sọ̀rọ̀ òdì ń bí. Mo sọ fún yín, ẹ léyàn kankan tẹ fẹ́ ṣépè fún bí. Gbogbo àwọn tó wà lórí ìkànnì yìí, ọ̀rẹ́ mi lẹ́bí.
Èmi ò sọ̀rọ̀ ẹ̀, mi ì sọ̀rọ̀ ẹ̀, mi mọ̀ ẹ́ rí. Ẹ dúró sọ́tọ̀ọ̀tọ̀. Ẹ̀yin alábòsí, mi bá lábòsí ṣe. I'm not your friend. Wò ó, kọ́ máa wọ́ta fún ẹ. Ó ti wọ́ta fún ara ẹ̀ náà.
Mo mọ̀ fẹ́ wá ṣe eléyìí.
Ó ti wọ́ta fúnra ẹ̀, Yínká.
Ìbílẹ̀ ṣe.
Ìgbà tó lórí burúkú Lizzy tó gbé ọmọ tó sì ṣe pé ẹsẹ̀kẹsẹ̀ ń jọ yẹn tó sì ń bọ́ta, ó ṣépè fún ọmọ Lizzy padà. Ó gbé ọmọ tó sì àtọmọ Lizzy kò gbàdúrà fún ọ̀nà. Ọmọ Lizzy nìkan ló gbé sókè tó gbàdúrà fún. Ó wá lò lọ́tà. Gbogbo àtọ́ ń ṣépè fún àwọn ọmọ yìí lórí ìkànnì. Mi ìbá Kwame sọ̀rọ̀ náà, mi ìbá Dọ̀ka sọ̀rọ̀, mi ìbá Kébì sọ̀rọ̀ náà. Àdàbí tó bá yẹ pàgò sí ni mo ṣe ń jọ yẹn, tí ò bá ṣe pé lórí òtítọ́ ni mo fi ṣépè, ni mo fi gbàdúrà fún àwọn ọmọ yìí. Mi ìbá wọn sọ̀rọ̀ náà. Mo lè bọ́ta kí n ṣàdúrà fún ọmọ mi nìkan, mo dẹ̀ lè má bọ́ta kí n ṣàdúrà yẹn kẹ́lẹ́kẹ́lẹ́. But mo kàn wọ́n pé no, this is too much. There many people inbox me. I came out with my full chest. Mo ṣàdúrà fáwọn ọmọ yẹn. Mo wá ń sọ ọ́ dè ní àdúrà tí mo ṣe fáwọn ọmọ yẹn, àfi tó yẹ kó jẹ́ lórí irọ́. Ṣùgbọ́n tí ò bá ń ṣe lórí irọ́, tó jẹ́ pé lórí òótọ́ ni mo ti dúró. Mo gbọ́ àwẹ̀ títí di the next day ìjọ náà ni. Mo gba àwẹ̀ láti ìjọ Friday yẹn, mo gbà títí di ṣàbẹ̀pọ̀ ṣe àdúrà yẹn ní 12 o'clock lóru wọ Saturday. Mo gba àwẹ̀ láti Friday yẹn, mo gbà wọ Saturday. Ìgbà tá a ṣe the last prayer tó ní after 12 ni mo ṣẹ̀ṣẹ̀ jẹun.
Àti Dorcas ò sọ̀rọ̀, èmi àti Kwame ò sọ̀rọ̀ náà, èmi àti Kébì ò sọ̀rọ̀. But mo bọ́ta, mo ṣe àdúrà fún everybody, bọ́lọ̀ ń ṣe fẹ́ nìyẹn. Nǹkan ìwà wa sọ pé òwò ọ̀tà kan tà. Ìgbà tí Lizzy ṣépè fọmọ Tósìn, ó máa gbọ́mọ Tósìn gbàdúrà fún ọmọ Lizzy mà ló gbé. Ó dẹ̀ sọ pé kí n bá Tósìn, ó kí n bá Dọ̀ka Lizzy sọ̀rọ̀. Wọ́n wá ṣépè fáwọn ọmọ òkè tí ẹ má gbọmọ tiwa ìtòwò mọ̀ wá rí. Dorcas tó sọ pé ó like àbúrò ẹ̀ yẹn, ó máa gbé ọmọ ẹ bó ṣe gbé ọmọ Lizzy tó gbàdúrà fún. Alábòsí ní lórí social media yìí. That's why I keep to myself. But tí n bá keep to myself náà, ìyẹn ò sọ pé ká róòótọ́ ká má wàá sọ. Lizzy, olórí burúkú ni ẹ. Ṣọmọ nǹkan tó ṣe jẹ́ olórí burúkú? Ó máa sọ lójoojúmọ́ pé àyàfi tó bá yẹ pé ìwọ ló kọ́kọ́ bọ́tà fún mi, ipe mi mo kọ́kọ́ bọ́tà fún ẹ. Lizzy, mo challenge ẹ, ìwọ olórí burúkú, ọmọ aláyé bàjẹ́ tí wọ́n ti ba ayé ẹ jẹ́. Tó bá kí yín káàárọ̀ kẹwò ta ọmọ yìí, ó parọ́ kú. Kí ni mo ṣe fọ́mọ yìí? Ṣé ń gbọ́ mi? Ó ti máa wá ń bá mi. Olórí burúkú ọmọ Lizzy ni mo ń sọ. Yínká ti sọ̀rọ̀ tán. Ó ti máa ń pè mí pé wọ́n ń bóun lórí chat Búkì Owó Ẹ̀yẹ. Ṣó ti yé yín? Ṣẹlẹ̀ pé báyẹn ni Búkì Owó Ẹ̀yẹ ń lo péèjì mi. Níwájú Ọlọ́run àti ènìyàn, Búkì Owó Ẹ̀yẹ ti ń blog láti 2012, kémi àti ẹ̀gbọ́n tó pàdé, kí Facebook bu àwà tó ṣẹlẹ̀. Ẹ lọ wo history Búkì Owó Ẹ̀yẹ lórí YouTube, ó ti ń blog láti 2012. Ṣùgbọ́n Lizzy, olórí burúkú ọmọ yìí, òun ta epo oníkan wẹ́ẹ̀kọ́ ìmọ̀ ẹ sórí social media. Wọ́n wá wẹ́ẹ̀kọ́ mọ̀ ẹ tán, ìwọ ló máa mọ ibi tó ti ń bu ẹ, aláyé bàjẹ́. Wàá gbọ́ Slay Mama cut ibẹ̀ yẹn fún mi. Olórí burúkú, ṣèbí bó ṣe sọ fún mi 100,000 ló fi àlùjọ sórí ẹ̀gbà ẹ̀ yẹn. Àná àwọn tí ò mọ̀ ẹ́ lóyìn sún mọ́ ẹ. Olóṣì ọmọ aláyé bàjẹ́. Tó o bá gbébi tí mo ti tọrọ owó, ṣèbí gbogbo èèyàn ló ń gbébi tó ti fún wọn lówó. Gbébi tí mo ti tọrọ owó, gbébi tí mo ti tọrọ lẹ̀. Àní tó o bá gbé jáde, ìwọ àti Lateef ẹ tẹ̀ ti kẹ̀yìn síra yín náà, ẹ̀kan pretend ni. Ìwọ tó sọ pé I'm ashamed of all of you yẹn, o ti lọ́nu bíìnì, o ti kúkú owó bẹ́yẹn, jẹ́ ń block ẹ̀ lọ. Ashamed pẹ̀lú àwọn ọ̀yá aláya ẹ̀, olórí burúkú. You ashamed of àwọn ọ̀yá ẹ̀, olóṣì, ọkọ ìyá ológì. Ṣé ń gbọ́ mi? Àbí kan tí mo sọ yẹn? Mo bọ́ta, mo gbèjà ẹ lóòótọ́. Now ó máa wá máa bọ́ta, á máa sọ fún mi pé ó máa wá máa pè mí. Búkì Owó yẹn ṣẹlẹ̀ pé yẹn kàn máa ń blog káàkiri ńgbà yẹn. Ó máa wá máa ní ẹ, ó máa máa pè mí lẹ́ẹ̀mẹ́wàá, Búkì Owó Ẹ̀yẹ ń bóun, kí n sọ fún Búkì Owó Ẹ̀yẹ kán yé bóun ní platform Búkì Owó Ẹ̀yẹ. Mo dẹ̀ sọ fún jọ́nà, mo ní sórí platform yẹn, mo ní Búkì Owó Ẹ̀yẹ ó ti ń blog tipẹ́ kémi àti ẹ̀gbọ́n tó mọ́ra. Mo ní she's an adult. Mo ní mi lè pàṣẹ fún Búkì Owó Ẹ̀yẹ. Ṣé ń gbọ́ mi? Mo ní mi lè pàṣẹ fún Búkì Owó Ẹ̀yẹ wípé ìwọ má wo bẹ̀, má lọ síbi tó ti ń bu ẹ. Ẹ pé olórí burúkú yìí, P&P lẹ́lẹ́rìí mi fún nǹkan tí mò ń sọ yìí. Ṣé nǹkan tí mo sọ yìí? Mo ní mi lè sọ fún Búkì Owó Ẹ̀yẹ, ìwọ lọ gbójú kúrò ńbẹ̀. Sórí mo ní ibi tèmi gan bá ń ṣe show, mo sọ pé wọ́n máa ń bú èmi gan lórí show mi. Mo ní you can't control them. Mo sọ pé platform tó yẹ pé over 1,000 ń wòyàn, báwo la ṣe fẹ́ mọ ẹni tó ń bú Lizzy? Mo ní Lizzy, ìwọ kàn máa wo bẹ̀. Ṣóyẹ yín? Ṣe rántí ìgbà yẹn la lọ fún boat cruise? Orí boat cruise ni mo wà tó send update tó send sí mi. Ó update fún Bukky indirectly jọ́nà. Ṣé ń gbọ́ mi? Indirectly jọ́nà ó ta sí mi, tó yẹ pé àwọn èèyàn comment sábẹ́ chat yẹn pé you should know that Bukky Jesse kọ́ ló wọ́n Bukky Owó Ẹ̀yẹ. You know you just want to come for Bukky Jesse. Ṣé gbogbo yín gbọ́ mi? Ẹsẹ̀kẹsẹ̀ bó ṣe rí pé àwọn èèyàn dáàbò òun, ó bẹ̀rẹ̀ sí pè mí lórí ship njọ́nà làwà. Ó bẹ̀rẹ̀ sí pè mí. Yes, thank you very much, Abe Jackson. She's very controlling. She wants to control you. She wants to control people commenting on your chat. She wants to control how you breathe, and you cannot control me. I am an Ilaje lady. Ó pè mí kí n tó wá gbèjà ẹ. Ẹ wo Mercy Àyígbè nìyẹn. Mercy ò pè mí, àánú ẹ ṣe mí náà, mo gbèjà ẹ. Ẹ wo Alfotia, kò pè mí, Mo gbèjà ẹ níbi ṣe gbèjà olórí burúkú ọmọ àlè náà nìyẹn tó dibi sí mi lọ́wọ́. Àwọn èèyàn bó ṣe rí báwọn èèyàn attack ẹ pé ó mọ̀ pé Bukky Owó Ẹ̀yẹ kọ́ ló, Bukky Òjèṣe kọ́ ló rán Bukky Owó Ẹ̀yẹ. Why are you updating? Abẹ́ ẹ̀gbọ́n mi, ó wá sáré bẹ̀rẹ̀ sí ní pè mí. Ìgbà tó máa pè mí, ṣe ń gbọ́? Ìgbà tó máa pè mí, ìgbà tó máa pè mí, ṣe ń gbọ́? Ó pe P&P, ó pè sórí chat, ó ṣe three way call. P&P dẹ̀ sọ fún pé ó mọ̀ pé BJ kan, ó dẹ̀ bẹ̀ mí, ọmọ olórí burúkú yìí, ó bẹ̀ mí. Mo dẹ̀ ní no problem, mi lọ ṣọlúdé ni, mi ìráyè wàhálà. Ṣó ti yé yín? Mo dẹ̀ padà. Bí ṣe padà sí UK, Lizzy, Kúránù ni tó bá jẹ́ pé mi mo kọ́kọ́ wá fún ẹ, kí gbogbo nǹkan tó wà nù Kúránì kó ṣèdájọ́ láàrin èmi àti Lizzy. Tó bá jẹ́ pé mi mo kọ́kọ́ come for you, ìtòrò lórí burúkú ẹ, o fẹ́ máa paint àwọn bloggers orí Facebook, o fẹ́ máa paint wọn léèyàn tí ò dáa. O sọ pé wọ́n máa wá bá ẹ tó wọ́n fẹ́ gbà nǹkan lọ́wọ́ ẹ, wọ́n tún máa wá fún ẹ. Lizzy, you know in your mind that I did not come for you. Olórí burúkú, wọ́n ti bá mi tú gbogbo social media, wọn ò rí chat yẹn. You came for me first. Ó wá update fún mi jọ yẹn. Bukky Owó yẹn ló jáde fún. Ó wá update fún mi. Update méjì ló ṣe fún mi. Mo ń bọ̀, màá fi update yẹn wọ̀nyí because ṣẹ̀mẹ́pọ̀ máa ń ṣe, ó máa ń parọ́ gan. Mo ń bọ̀, mo ń bọ̀ o. Ṣẹ̀mẹ́ pé ó máa ń parọ́ gan pé òun ò jáde fún yàn, òun kọ́ lòun kọ́kọ́ jáde. Mo ń bọ̀, mo ń bọ̀. Mo ń bọ̀ o. Ẹ má bínú o. Ibo nìyẹn ti máa rí àwọn pictures náà? Mo fẹ́ fi nǹkan kan wọ̀nyí. Ah, nǹkan tẹ́ni essence mi ti pẹ́, but ẹ jẹ́ ká lọ wọ̀, ẹ má worry, ẹ jẹ́ ń lọ sí kinní mi. Mo ń bọ̀. Lizzy, tó o bá gbébi tí mo ti kọ́kọ́ jáde fún ẹ wá, èmi àti ẹ máa jọ mú nǹkan lẹ̀ gan, because o ti ń parọ́ látijọ́ ìmo ti ń wẹ̀. Mo ń bọ̀. WhatsApp, WhatsApp, WhatsApp. Mo ń bọ̀. WhatsApp, WhatsApp video call, WhatsApp images. Mo ń bọ̀. Ṣé ń gbọ́ mi gbogbo yín? Bí ṣe dé láti ibi tá a lọ, ṣé ń gbọ́ mi? Bí Bukky Owó yẹn tún ṣe jáde, Bukky Owó yẹn tún update. Bukky Owó yẹn ò come directly for her, but Bukky Owó yẹn kàn ṣe blog. Ṣé ń gbọ́ mi? Bukky Owó yẹn kàn ṣe blog ni. Bó ṣe update fún mi jọ yẹn nìyẹn. Mo fẹ́ fi update yẹn wọ̀nyí. Update méjì tí Lizzy kọ́kọ́ ṣe fún mi nìyẹn. Bó ṣe ṣe update yẹn, àwọn èèyàn send update yẹn sí mi. Mo ní ẹ fílẹ̀, mi ò ní dá lóhùn. But ṣe ti rí mi, tó bá bú mi àbí tó bá jáde fún mi, mo ò ní tètè dá ẹ lóhùn, but mo máa máa dẹ́ ìjọ tó bá wá kọjá yẹn. Ó lè má jẹ́ mi kọ́ ló máa bá wíńjọ́ náà, ó kàn lè má ti ṣe kó máa mú jẹ́, má kàn jáde fún ẹni. Ó ṣe update yẹn. Lẹ́yìn tó ṣe update yẹn, ó ṣe chat fún mi. Mo ti ní kó bá mi wá chat yẹn, ó ti delete chat yẹn. Lizzy ló kọ́kọ́ ṣe chat fún mi. Kò sí èbú tí ò bú mi, kò sépè tí ò ṣẹ́ńjọ́ náà láì ṣe chat fún, láì ṣépè fún. Bó ṣe ṣe chat yẹn fún mi, mo ò bú, mo ò reply ẹ̀, mo ò dá lóhùn. Mo fẹ́ wo update yẹn ni o. Èèyàn kan send ẹ̀ sí mi ńgbà yẹn, but àárí chat yẹn, but update méjì tó ṣe fún mi, wọ́n send ẹ̀ sí mi. Ooo, mo ń bọ̀, ẹ jẹ́ máa sọ̀rọ̀ mi lọ. Tí n bá rí, màá update ẹ̀ fún yín. Ṣe ti gbọ́? Màá update ẹ̀. Ṣé ń gbọ́ mi? Lẹ́yìn tó ṣe update méjì yẹn, ó wá ṣe chat fún mi. Lizzy, bọ́ síta kó sọ pé mò ń parọ́. Àwọn ogun ọ̀hún á fìyà jẹ. Ìtòrí ẹ̀ mo ṣe dákẹ́ tí mò ń wẹ̀, because gbogbo èpè tó ń ṣẹ́, gbogbo àdàbí tó ń pè, orí ẹ̀ ló máa padà sí, because ìwọ gan mọ̀ pé ìwọ ló kọ́kọ́ wá fún mi. Now, ó update fún mi. Ṣóyè yín? Ó because ó ṣàfẹ́ force mi kí n lè sọ pé kí Bukky má lo page mi mọ́, kí Bukky ó fẹ́ yẹ kí n stop Bukky kó má wà fóun mọ́, but kò possible.
Bukky Owóẹ̀yẹ is a blogger. She can do bí lè control ẹ̀. Òótọ́, page òun ló ṣí page ẹ̀ lóòótọ́ lórí orúkọ mi, but òun ló ń lò ó just because kì í sọ pé torí mo fún yàn nǹkan sìn kí wọ́n máa control ẹ̀. I don't do that. Anybody that knows me will tell you I don't do that. But she wants to be controlling me to stop Bukky from blogging her. But Bukky is not blogging her. Bukky is blogging everybody. She's talking about everybody. Ṣó ti yé yín? Ó fún mi ní update méjì, ó ṣe show fún mi. Gbogbo àwọn èèyàn pè mí, "Ah, Sister Bukky, kí lẹ ṣe fún Lizzy?" Mo ní mi ṣe nǹkan kan fún. Àǹtí kan wà l'Amẹ́ríkà, ìjọ tó máa jáde fún mi, tó máa ṣe show yẹn, àǹtí yẹn sọ fún mi pé Lizzy fẹ́ jáde fún mi. Àǹtí tí mo sọ pé mo introduce yẹn, ṣe rántí? Wọ́n ní Lizzy fẹ́ jáde fún mi. Mo ní ẹ jẹ́ kó jáde fún mi. Mo ní ẹ jẹ́ kó jáde fún mi, kò bá nǹkan kan dé. Mo ní ṣùgbọ́n mi ní dá lóhùn. Ṣé ń gbọ́ mi? Mo ní ṣé mọ nǹkan tí mo fi ní dá lóhùn? Mo ní because ẹni tí mo ti bọ́ta, tí mo ti gbèjà, tí mo ti ṣàdúrà fún, mo ní mi ní dá lóhùn. But àìmá dá lóhùn yẹn, ṣé ń gbọ́ mi? Èmi ń dúró dijọ́ tó máa kọjá yìí ẹni. Ṣó ti yé yín? Mo fi gbogbo nǹkan tó ṣe fún mi, mo fi sọ́wọ́ òsì, mo wá ń wò ó. Mi ìbá dẹ̀ má jáde fún. But ìgbà tí bàbá àfáà yẹn wá bọ́ta tó advice ẹ̀, tó bú bàbá yẹn, tí ìyá alátàǹpàkò náà tó bọ́ta tó update fún ìyá yẹn, bínú ṣe bí mi nìyẹn, bí ègún làjẹ́ ṣe gùn mí nìyẹn pé àà, ṣé wọ́n nìkan ni? Meanwhile, ṣe rántí lánàá pé Àlùjọ sọ pé, tẹ bá gbọ́ voice note Àlùjọ yẹn, ó ti ń lérí ogun before ogun tó ṣẹlẹ̀ gan. Ojoojúmọ́ ló máa ń sọ fún mi nígbà yẹn pé gbogbo wa ò mọ̀rọ̀ sọ, wípé gbogbo wa ò mọ ṣó ṣe. Ó ní tóun bá bẹ̀rẹ̀ pẹ̀lẹ́ Esabod, ó ní kò sẹ́ni tó máa lè wojú òun mọ́ lórí social media. Ṣé nǹkan tí mo sọ yẹn? So ìtorí ẹ̀ mo ṣe jáde níjọ́ yẹn pé, ah, advice làwọn people ìfún ẹ̀ náà wáyé tó ṣe ń bú wọn. Ó wá fẹ́ sọra ẹ̀dọ̀ òòṣà. Wò mí dáadáa, ìwọ ló kéré jù ní gbogbo àwọn tó ń jà lórí.